Ẹ ò a kú iṣẹ́ látọ̀rọ̀ Èdùmàrè yóò fèrè iṣẹ́ wa. Ìròyìn àṣálẹ́ ló sì ròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olórí ẹbí ìdílé ọba Fùsẹ̀gbùwà ní Ìjẹ̀bú Òde, Ọ̀túnba Adédòkun Ajídàgbà, sọ pé àpèrè Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú kì í ṣe fún títà tàbí rírà. Ó tún ṣe ìdánilójú pé àpèrè náà yóò lọ sí ọ̀dọ̀ ẹni tí ó tọ́ sí àti ẹni tó yẹ láti inú ìdílé ọba Fùsẹ̀gbùwà. Ọ̀túnba Ajídàgbà ṣàfihàn níbi ìpàdé ìdílé tó wáyé ní Ulé Ńlá, agboolé Àgùnṣẹ́bí, Ìjẹ̀bú Òde, níbi tí ó ti gba àwọn ìdílé ọba Òṣìbògùn àti Aṣọ̀tẹ̀mẹ́rù nínú ìdílé ọba Fùsẹ̀gbùwà. Anthony Galunu jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtùpàdé náà látẹnu Blessing Adéwuyì.
Àpèjọ tó wáyé ní Ulé Ńlá ní agbègbè Àgùnṣẹ́bí, Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Àpéjọ náà kún fún 200 ọmọọba obìnrin àti ọmọọba ọkùnrin ti ilé ọba Fùsẹ̀gbùwà. Olórí ẹbí ilé ọba náà, Ọ̀túnba Adédòkun Ajídàgbà, sọ pé ìdílé ọba Ìjẹ̀bú Òde dúró ṣinṣin ní ìṣọ̀kan. Ó fi kún un pé àga ọba Àwùjalẹ̀ jẹ́ àmì àṣà àti ìtàn ìbílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, kì í ṣe ohun tí a lè tà tàbí ṣe eré owó lé lórí. Nípa fífi ìdí àpéjọ náà hàn, olórí ẹbí tún sọ pé adé Àwùjalẹ̀ kì í ṣe fún àlejò tàbí ẹni tí kì í ṣe ọmọ ìdílé Fùsẹ̀gbùwà. Ó tún tẹ̀síwájú pé àwọn afọbajẹ yóò ṣe ohun tó tọ́ nípa yíyan ọba tuntun. Olórí ẹbí Ọ̀túnba Adédòkun Ajídàgbà tún ṣàlàyé pé àyẹ̀wò tí ń lọ lọ́wọ́ fún àwọn olùdíje sí ipò Àwùjalẹ̀. Ó tún fi kún pé ó lé ní ọmọọba 35 tí ó ti fi ìfẹ́ wọn hàn láti díje fún ipò Àwùjalẹ̀. Àwọn olùdíje fún ipò Àwùjalẹ̀ fi ìrètí wọn hàn pé àtúnṣe àti ìpèsè tó ń lọ lọ́wọ́ láàárín àwọn ẹgbẹ́ méjèèjì yóò mú ìṣọ̀kan wá sí ìdílé ọba àti pé yóò ràn wọ́n lọ́wọ́ láti yan ẹni tí yóò perégedé jùlọ láti di Àwùjalẹ̀ tuntun ní ilẹ̀ Ìjẹ̀bú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn náà.
Ìyàwó ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúrẹ̀mí Tinubu, pe àwọn obìnrin fún àkíyèsí ìlera wọn láti dín àrùn jẹjẹrẹ ọyàn kù nípa ṣíṣe àyẹ̀wò àtúnyẹ̀wò ara ẹni àti àyẹ̀wò láti ọ̀dọ̀ oníṣègùn òyìnbó. Ìyàwó ààrẹ sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìfiránṣẹ́ rẹ̀ láti ṣàpèjúwe oṣù ìpolongo àrùn jẹjẹrẹ ọyàn ti ọdún 2025. Ó pe àwọn obìnrin láti ṣiṣẹ́ pọ̀ ní ìṣọ̀kan fún ìpolongo àtìlẹ́yìn fún àwọn tó ti mórí bọ́ àti ṣíṣe ìgbìyànjú fún ìgbésẹ̀ ìlera wọn. Àjọ tó ń bójútó ìtọ́jú òpópónà ní orílẹ̀-èdè Nàìjíríà, FERMA, ti bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe òpópónà ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n pè ní iṣẹ́ ààbò òpópónà láti dín ìjàmbá mọ́tò kù lórí òpópónà. Alákòóso àgbà àti olùdarí àgbà àjọ náà, Dókítà Chukwuemeka Agbasi, sọ pé ìmúlò iṣẹ́ yìí ni láti ṣe ìfihàn dáradára lórí òpópónà pàtàkì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Akeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ìlú Ìrẹ̀tẹ̀ tó wà ní Ìjẹ̀bú ní ìjọba ìbílẹ̀ Òdògbolú, ìpínlẹ̀ Ògùn, kún fún ayọ̀ àti ayẹyẹ ní ìparí ọ̀sẹ̀ bí Kábíyèsí Ọba Dókítà Olúṣẹ́gun Àwòkọ́yà Yusuf, Onírẹ̀tẹ̀ Ìrẹ̀tẹ̀ Ìjẹ̀bú, ṣe bu ọlá fún àwọn ọmọ bíbí ìlú bẹ́ta pẹ̀lú fífi wọ́n jẹ oyè pàtàkì nílùú náà. Ọpẹ́yẹmí Adéwùmí jábọ̀ ìròyìn pé ayẹyẹ náà jẹ́ apá kan ìsàmì ayẹyẹ ọdún 4 tó ti wà lórí ìtẹ́ àwọn baba rẹ̀ gẹ́gẹ́ bí Kábíyèsí Ìrẹ̀tẹ̀ ti Ìrẹ̀tẹ̀ Ìjẹ̀bú. Ayẹyẹ náà kún fún àwọn olóyè, àwọn aráàlú, àwọn olóṣèlú àti àwọn ènìyàn pàtàkì láti ibi gbogbo. Àwọn àlejò lórí ètò Good Morning Nigeria ti pè fún ìmúlò púpọ̀ sí i nípa ṣíṣe agbára ìtẹ̀síwájú àti àtìlẹ́yìn tó lágbára fún iṣẹ́ olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè bá ìmọ̀ ẹ̀rọ àti ìwúlò ẹ̀kọ́ àgbáyé mu. Wọ́n ṣàlàyé ìdàgbàsókè àtìlẹ́yìn tí yóò ran àwọn olùkọ́ lọ́wọ́ láti kojú ìṣòro tuntun tó ń wáyé nípa ìmọ̀ ẹ̀rọ àti bí wọ́n ṣe lè ṣe àfikún sí ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọmọ ilé ẹ̀kọ́. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Ìròyìn afúntalẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn mi. Ó dàárọ̀ o.